Èmi ni pé kálá má rẹ́rìn kó dẹ̀ ṣe kà.
This na grandma ATM card o.
Mo ní grandma ò wá bí wá gbowó.
Ẹ wò ó, ẹ wò ó, wọ́n ti ya grandma jẹ o.
Ọ̀tá ajé ni ẹ mà tó o bá kí sọ̀tá ajé ó lè gbẹ́rù kọ́ báyìí lẹ́ẹ̀kọ́ ní kó bàjẹ́ náà.
Ògbóyìnbó.
Yes, you don't have the approval of this.
Bóyá sọ òyìnbó yẹn tó syllable by syllable ló ṣe máa ṣẹ̀wọ̀n tó.
Bó ṣe ń wo èmi ìyá lè o.
Ẹ̀yin náà dára lóhùn kíá.
Ok, ń káàdì ẹ̀ wá.
Ó yá, fún wọn káàdì.
No, grandma, we be the one to enter the pin now.
Ọmọ kékeré yìí, ọmọ yìí brilliant gan.
Kéde fọ ohun mi kì í fọ ni.
Ó wọ ẹ̀kọ́ fọ́fọ́. Ó bá fọ́ dé kájú.
Kí ló ṣe yín?
Ohun tó bá gbé wá òun ni kò gbé fún wọn padà, àmọ́ má bá wọn jà, customer mi ò gbọdọ̀ lọ.
Àǹtí, kí ni mo ṣe?
Mo rò pé ẹ ti ya wèrè lórí social media. Ẹ̀dẹ̀ bá mood mi jẹ́.
Ṣé ìyá wèrè ni?
Má bínú, prank.
Kò sì ní dá fún ibẹ̀ ṣe wà.
Ẹ wo, mo tiẹ̀ ní mo tiẹ̀ ṣe búrẹ́dì díẹ̀ kó bá já fọmọ ìkọ́mọ ìrí nǹkan jẹ.
Ìyẹn ò lè, ó yá, àlàyé já búrẹ́dì fọmọ yẹn kó jẹ.
Sórí gbogbo inú kọ́pàdé tó ń wé pátápátá. Ebi sì lálága wọn lónìí. Ìwà lè mọ tí ó ṣẹlẹ̀ lọ́la o.
Ẹ má prank mi rárá.
Máàmì làwọn onípranka yìí tó máa ń prank, òun ni wọ́n ń prank yìí.
Ẹ máa gbé mi sórí prank, ẹ máa gbé mi sórí social, ẹ máa gbé mi sórí kinní kan. Tí èèyàn bá dérú ẹ̀wò fún mi, ní sọ pé káwọn ọmọ mi wọ́n máa sá wọn bí àṣà mi egun.
Ṣé grandma kò kí fún Bùsáyọ̀ ní gàrí ni? Ẹ jẹ́ fílẹ̀, ẹ jẹ́ kó fi fọ́ school fún mi.
Coming soon on Okiki Premium TV.